Ìbà fẹ́lẹ́dùmarè, kábíyèsí atóbara tì á wá ṣọpẹ́ o. Ìbà fọ́ba alágbára. Àtúntì dé sórí ètò wa, ètò yìí ní Ṣọwọ́nyá tòní o. Ṣọwọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Ṣọwọ́nyá lọ́kùnrin lóbìnrin, ṣọwọ́nyá lọ́mọdé lágbà. Mo kí yín, ẹ kú ojúmọ́, ẹ mọ̀ kú ìyálẹ̀ tá mi tẹ́ ti ń gbọ́ mi. Àjò dàbí ilé, orí òbí tà nílò nínú àjò dàbí ilé, òdìdẹrẹ́ ikú sóko ìwà nǹkan jẹ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ ń lu ọba o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun, mo kí yín, ẹ kú àbọ̀. Thank God it's Friday. Àdúpẹ́ pòní lọ́jọ́ Jímọ̀. Èé ẹ́ Akínrógundé, mo rí yín o, ẹ kú àbọ̀. Mọ̀rín Nàjáwó ẹ̀ mo mọ̀ lẹ́yìn náà, bó oníṣẹ́ wa. Rúùtù Ọláìdé Adéjùmọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Olùdọ̀lápọ̀ Adéwọlé, mo rí yín o, ṣàlàáfíà lẹ́wà. Ẹ́ Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, mo lẹ́yìn náà o, ṣàlàáfíà lẹ́wà. Olùṣègùn Ògúnjìmí, àwo tèmi láti Ìbàdàn lọ́jọ́ tí ó ti pẹ́. Bó o ní àwọn táyé gbókìkí nù, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yálélé yìí, Dayọ̀ Agboola Rédíò TV náà ni ẹ́. Àgbẹ̀ gbé wà délé o, àgbẹ̀ àkìràjò ká máa délé o, àgbẹ̀ gbé wà délé. Màmá tiwa Dorcas Adébọ̀gún, ṣàlàáfíà lẹ́wà, àmúlẹ́yìn náà o. Ṣèyí Akíbínú, mọ̀lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálélé yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣáàfíà lẹ́gbọ̀dí wà, ẹ kú iṣẹ́ níbi tẹ́ ẹ bá wà o. Àlódìdẹrẹ́ kì í kú sóko wá kan jẹ́. Bẹ́ẹ̀ bá ṣe ń wò wá, ẹ bá bá wa ṣí ààrẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń wo orí ètò, ẹ bá bá jù sáyé káwọn náà rí. Orlando wọ̀lélẹ̀ yìí. Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ mo borí mi, orí mi jà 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 fún mi. Thank God it's Friday. Àdúpẹ́ pàdú ti wọ Friday. Àdúpẹ́ lọ́wọ́ bá God pọ́nì tún jẹ́ Friday. Òní jọjọ́ Friday yẹ́sìkẹ́.
Àdìgódìgó. Ẹ̀lẹ́ ń bẹ̀ ń. Ẹ kú iṣẹ́ ń bẹ̀ o. Mò ń fàsìkò yìí kí àwọn Dípẹ́ Olú fún ọmọ tuntun tọ́lọ́run bá fún wọn o. Òní lọ́jọ́ bí rẹ̀ àbí òní lọ́jọ́ ìkómọ rẹ̀. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, mo rí pẹ́ ń like ẹ̀. Wọ́n ń like ẹ̀, wọ́n ń jù sí i, wọ́n ní ògo ni fún Jésù. Ògo ni f'Olúwa. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God it's Friday. Wọ́n ní kí n fi àsìkò yìí pé ẹ̀yin èèyàn o, tó bá di lọ́la. Àwọn Ìjẹ̀ṣà wọ́n ṣe cookout. Ìjẹ̀ṣà Day náà pé wọ́n ní ká pé ẹ̀yin èèyàn kẹ́ wá síbẹ̀ o. Ẹ wá bá wa darapọ̀, ẹ wá bá wa jẹ cookout yẹn. Ìjẹ̀ṣà Day ní lọ́la. Wọ́n sọ àdírẹ́sì ibẹ̀ kó tó di pé mo kúrò lórí ètò lónìí. Ṣùgbọ́n ẹ kọjá máa bẹ́tò lọ́nà. Ẹ̀jẹ̀ máa bá bọ̀. Torí wọ́n ní ẹ bá ba lọ ló bá kú. Èkó ilá. Ilá tó ti kó gbarẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Yèrèpè fúnra ara rẹ̀ ó máa gbarẹ̀ tán á tún gbági oko ẹyin. Ilá tó ti kó agbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Yèrèpè agbára rẹ̀ á tún gbági oko. Ìwọ tó tí lè dára rẹ mú. Tó rèé bájọba jà, àánú rẹ̀ ń ṣe mí. Ìjọba máa ń mọ́ba, wọ́n máa ń mú jòyè. Kọ́dà ń bímọ kàdé lórílẹ̀‐èdè àgbáláyé. A rí pé àwọn gómìnà wọ́n lágbára ju ọba lẹ̀ lọ. Wọ́n lágbára ju ọba lọ. Believe me, believe you, yes. Ayé ìgbà kan náà lọ́ba lónìlẹ̀ lónìí everything. Ìjọba lónìlẹ̀ báyìí o. Táwa ìjọba, àwọn èèyàn tá a dìbò fún, àwọn èèyàn tá fowó wọn wọ̀pọ̀, àwọn èèyàn tá lówó tá fi wọ́pọ̀, àwọn náà làwọn èèyàn tá a dìbò fún, àwọn náà níjọba o. Ẹ wá rí i pé ẹlòmíì ó prefer kó lọ jẹ gómìnà ju pé kó ló fẹ́ jọba ìlú lọ. Kí ló dé? Torí pé ẹnu gómìnà ká ọ̀pọ̀lọpọ̀ ìlú. Nusiratu Oníbàtẹ̀dó, mo rí yín o, ẹ kú àbọ̀. Àní Ṣọ́wọ́yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Bóyá ẹ ti ẹ fẹ́ pè wọlé, òní ní Jímọ̀. Ẹ fẹ́ kí àwọn èèyàn yín, àyè wà. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni ẹ pè wọlé sórí nọ́mbà yìí, 443-410-2427. Tó bá ṣe pé lórílẹ̀‐èdè Amẹ́ríkà lẹ́wà, 443-410-2427. Ẹ pè sórí ètò, ẹ kí àwọn èèyàn yín báríkà Jímọ̀. Tó bá yẹ pé olóòtú ẹ bá sọ̀rọ̀ o, bóyá ẹ ní kéde tẹ́ ẹ fẹ́ ṣe àbẹ́ ẹ níṣẹ́ tẹ́ ẹ fẹ́ gbé fún wa, àní ẹ lóhun tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sẹ́yìn ètò lórí nọ́mbà eléyìí, 443-760-8578. Eléyìí tẹ́ pé producer sínú, 443-760-8578. Ìyún lẹ́ẹ̀fi pè sẹ́yìn ètò. Kó tó di pé mo wọ yàrá kéde, ẹ̀jẹ̀ ń gbórí òbẹ́ ìdí ẹ̀ náà ń bọ̀. Ilá tó ti kó àmọ́ gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Yèrèpè tó bá gbára ẹ̀ tán á tún gbági oko pẹ̀lú ẹ̀. Iwájú la máa lọ, Because a ò ṣèbàjẹ́ sọ́mọ ẹnìkejì. Forward ever, backward never. Eh? Táíwò Fẹ́mi, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Adex Ọláyínká, bò ní iṣẹ́ wa? Tóyìn Àjàyí, mo rẹ́yìn náà. Àdìgódìgó.
Inú mi tàbí òtítọ́, bó bá ti rí kó lọ. Èkó ilá, ọba rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Pèrèpè bára rẹ̀ bá kí ó lọ.
Mo láwọn ìkéde tó pọ̀ díẹ̀. Àwọn ìkéde wa lọ yàbàrá, ó pọ̀ díẹ̀ lórí ètò lónìí. Ẹ wá bá wa dàdé wò pọ̀ o. Ẹ mú kéde yín wá ká mọ̀ bá yín gbé ẹyin káàkiri àgbálá ayé náà ni wọ́n máa gbọ́. Màmá wípé mọ́rùú lóògùn ẹrù. Ọjọ́ tóyìnbó bá rù báyìí, ọrùn àwọ̀ ni ẹyin. Mọ́rùú lóògùn ẹrù. Mọ́ ní íńtánẹ́ẹ̀tì lóògùn ẹ̀. Tó o bá ti ní íńtánẹ́ẹ̀tì, tó o dẹ̀ ní YouTube, tó o ní Facebook, tó o ní Instagram, ọmọ wò wá ní everywhere in the world. Bọ́lá ṣe ṣe náà nù. Yé ẹ ẹ ẹ. Yé. Ah, oh, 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 oh.
Ìgbà mi lọ́wọ́ rẹ̀.
Gẹ́gẹ́dẹ́gẹ́dẹ́.
Mo fẹ́ kó wà níbẹ̀.
Gẹ́gẹ́dẹ́gẹ́dẹ́.
Nínú mi tàbí òtítọ́, bó bá ti rí kó tọ́.
Àní Èkó ilá ilá tó ti kó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó gbára ẹ̀ kalẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Yèrèpè náà wá gbára ẹ̀ tán. Lọ́ba tún gbagi oko. Yẹ́sìkẹ́. Àṣàwọ̀ ṣe yóò jẹ́. Mo lẹ́ni tí ò tí ì tóra rẹ̀ gbà. Tó lòun ọgbà àwọn èèyàn lọ́wọ́ ìjọba. Ìjọba múni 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 tinimọ́lé. Kọ́lọ̀ wọn gbà wá ni. Ìdí rèé táyé gbúdọ̀ mọ àwọn èèyàn tá a yàn síjọba fúnra ara wa. A gbúdọ̀ mọrú èèyàn wo là ń yàn síjọba. Yẹ́sìkẹ́. Ẹ́ ń ooo.
Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yẹ́lẹ́lẹ́dùmarè bàbá òkè o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Ìwọ ló pèsè.
Wọ́n nígbà tán bá ní kẹ́lòmíì ó gbàdúrà, èèyàn mélòó ló lè ṣàdúrà iṣẹ́ ọwọ́ òun kó tóun jẹ? Ìwọ tó ń wò mí, ìwọ tó ń gbọ́ mi, ṣé iṣẹ́ ọwọ́ rẹ, ṣó o lè gbàdúrà kó tó ọ jẹ? Ṣó o lè jẹ́ ẹnu iṣẹ́ ọwọ́ rẹ? Ẹlòmíì tán bá ní ó gbàdúrà òun, yóò ní òun ò lè gbà á torí pé iṣẹ́ burúkú ní ń bẹ lọ́wọ́ rẹ. Ẹ̀yin ẹ gbọ́ mi bẹ̀ ń sà, ẹ̀ ń gbọ́ mi bẹ̀ yẹn mà. Iṣẹ́ ọwọ́ mi jí ó tó mi ń jẹ, iṣẹ́ ọwọ́ tèmi jí ó tó mi ń jẹ. Èèyàn mélòó ló lè ṣàdúrà bẹ́ẹ̀ pé kọ́lọ́ ń jẹ́ kí iṣẹ́ ọwọ́ òun ó tó òun jẹ? Ẹ orí ètò Ṣọwọ́nyá náà lẹ́wà o, Ẹ̀rọ ní ká ṣe bẹ́ẹ̀, ká mú bẹ́ẹ̀ yẹn, ká wọ yàrá kéde lọ ní fẹ́rẹ́ jógí ní kíákíá, torí pé àròjọ múso lókùn. Ẹ̀jẹ̀ àwọ yàrá kéde lẹ́yìn ònú àtúnpadà bọ̀ ń bọ̀. Let's go there.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lẹ́là àkàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ sọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the big planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tó wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the big planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Lomi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hallelujah jọ, hallelujah jàre. Celestial Church of Christ, Ebenezer Parish, Lagos West Central Province F Headquarters present the 29th Adult Harvest Thanksgiving Service. Day, Monday 26th of August, Sunday 1st of September 2019. Theme, Harvest of Divine Honey, Isaiah chapter 7 verse 15. Venue, Celestial Church of Christ, Ebenezer Parish, plot 15 and 17, Inú Adé Oyeniran Street, Old Akesan Road, Egan Town, Lagos. Pẹ̀lú ọ̀kan òjọ̀kan àwọn ètò tí a ti pe àwọn sílẹ̀ wájú ọdún tọdún yìí: Side men and side women vigil, revival, musical night and the adult thanksgiving service. Host, Assistant Venerable Superior Evangelist C.O. Oyeniran JP, Lagos West Central Province F Head and Shepherd in charge, and Venerable Superior Evangelist G.O. Jerry JP, Lagos Area 1 Superintendent, Reverend E.M.S. Ọ̀ṣọ́fà, Pastor and Spiritual Head, Celestial Church of Christ Worldwide, Reverend A.A. Bada, Pastor, Celestial Church of Christ Worldwide. For enquiry, please call 080 2360 5221. Ọlọ́run Reverend S.B.J. Ọ̀ṣọ́fà, the prophet, pastor and founder of Celestial Church of Christ Worldwide, ìṣetán láti ṣàánú rẹ nínú àjọ̀dún tọdún yìí. Jesus is Lord. House Salvation. Wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sí irú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Blessed is the man that trusts in the Lord. World Communication Ministries, welcome, invites you to Power of Faith Convention 2019 with the theme, The Blessing of the Lord. Dates, 13th to 18th of August 2019. Time, 6 a.m. and 5 p.m. daily. The convention will be rounded off with a Thanksgiving service on Sunday, 18th August by 9 a.m. Ministering are Dr. Oke Onozo, Pastor Austin Ologbese, Pastor Bemini Eboda, and other anointed men of God. Hosts are Apostle Sunday and Reverend Mrs. Omowumi Popola. Those God will be using in songs are Shawele Jesu, Dayo Bello, Ife Odogunyan, Kemi Rehoboth, Sami Praise, and Welcome Mass Choir. Venue, Welcome Center, 1 Faith Drive, off Kudesi Avenue, Olueke GRA, Ibadan. Come, let us activate the power of our faith. Bíbélì wípé ìbùkún ni fún àwọn tó gbẹ́kẹ̀ wọn lé Olúwa. Ìjọ Wọ́kọ̀ ń pe gbogbo ènìyàn sí ìpàgọ́ agbára ìgbàgbọ́ fún ọdún 2019 tí a pe àkórí rẹ̀ ní ìbùkún ti Ọlọ́run, tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹjọ sí ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2019 ní déédéé agogo 6 òwúrọ̀ àti 5 ìrọ̀lẹ́ ojoojúmọ́. Ìsìn ìdúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ní déédéé agogo 9 òwúrọ̀ ọjọ́ 18 oṣù kẹjọ ọdún yìí ní ilé ìjọsìn Wocom, 1 Faith Drive, off Kudesi Avenue, Olúèké GRA, Ìbàdàn. Àwọn tí Olúwa yóò lò ní Ọ̀mọ̀wé Òkè Ọ̀nàzọ̀, Àlùfáà Austin Ọlọ́gbẹ̀sẹ̀, Àlùfáà Gbéminíyì Ẹ̀bọ̀dà àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Olùgbàlejò àgbà ní Apostle Sunday àti ẹni ọ̀wọ̀ Ọmọ́wùmí Pópọ́lá. Àwọn olórin ẹ̀mí ní Ṣẹ́wẹ́lẹ́ Jésù, Dayọ̀ Bello, Ìfẹ́ Odógúnyán, Kẹ́mi Rehoboth, Sami Praise àti ẹgbẹ́ akọrin àpapọ̀ ti ìjọ Wókàn. Ẹ wá láti jàǹfààní Kristi tí kò lódiwọ̀n. Jésù lolúwa.
Wákàtí àlùyọ, hour of breakthrough. Nítorí ohun gbogbo ní ìgbà tí àsìkò wà fún. Ó wí fún Sákéù lórí igi wípé lónìí ni ìgbàlà wọlé rẹ̀. Wákàtí àlùyọ tiẹ̀ náà ló dé yìí o. Hour of breakthrough on Dayo Agboola Radio TV every Wednesday, agogo 3:30 ọ̀sán, 3:30 p.m. Join the anointed man of God on the program, Apostle Anthony Aladekoba of Christ Throne Ministries, Revival Center, number 2505 Lord Baltimore Drive, Windsor Mill, Maryland in America. Wákàtí àlùyọ on Dayo Agboola Radio TV every Wednesday, 3:30 p.m. with Apostle Anthony Aladekoba of Christ Throne Ministry Revival Center. It's a powerful program. Jesus is Lord.
Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti ṣètò mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Iye ni mo yàn.
Jésù Kristi ti bẹ̀bẹ̀ mi.
Ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá, èyí tí ó ṣe ti gbogbo ènìyàn láti ilé iṣẹ́ ìránṣẹ́ The Good News Bearers International. Yan iye Choose Life, Deuteronomy 30:19. Èyí tí ó máa dẹ́sẹ̀ tí gbọ́ ní gbogbo ọjọ́ Wednesday, agogo 5 ìrọ̀lẹ́, 5 p.m. Dayọ̀ Agboola Radio TV. Pastor Adeẹ̀sán, the man of God, has been equipped by the creator of heaven and earth to release the word of life into your destiny. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, please call +1 443 631 2346. The Good News Bearers International Ministry is saying, choose life and live with God forever.
Èmi ò yọ, èmi ò yọ kó. Jésù Kristi ti bẹ̀bẹ̀ mi bẹ́ẹ̀ náà ni. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best. Oh, Bàbá ló ń ta production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Balonta production, the ultimate in audio visual. Babalonta production, the ultimate in audio visual. Gbogbo yín pátá, ẹ gbìyànjú, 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 ẹ gbìyànjú. Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́ẹ̀nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́jọ. Àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ. Irú wọn là á kí pé kú ìyànjú. Nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là. Ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday. Ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m. Ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ. Lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú. Ètò tí gbogbo ayé ń gbóríyìn fún. Lórí Dayọ̀ Agboola Rédíò TV. Lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ òò, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì ó lé mi àwọn bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ ooo, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúbì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rèé. Ọlá ìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday tí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀, Ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn,
Wá polówó ọjà, kájébù bàjẹ́.
Polówó ọjà
tàbó kóhun ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́jà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́jà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájébù bàjẹ́.
Zaga zaga. Zaga down, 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 down. Yeah. Sing it. Now, let's do it. One bed, one floor against wall. We stitch them up till them call me. I'm the girls, them sugar, that's all. Welcome the king of the dance hall. One bed, one floor against wall. We stitch them up till them call me. I'm the girls, them sugar, that's all. Welcome the king of the dance hall. Me, body girl. Ready me. Get it, give me no the girl. Out to the air. Move your hand away from me, ram it, stick it.
Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà.
That a ask me why.
Mo sọ pé lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, lọ́tún lọ́tún lòrùn ràn, different style lọ́jọ́ kọ̀ọ̀kan náà ni bá a ṣe ń pèdé náà nù. Àbí Ṣọwọ́yá tòní, thank God it's weekend, thank God it's Friday. Olúwa ṣeun. Ẹ wo àwọn èèyàn wọlé ńgbà mo wọ yàrá akéde lẹ́ẹ̀kan, jẹ́ sáré lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Tóyìn Àjàyí, mo kí yín o, ẹ ṣeun. Táíwò Fẹ́mi, mo rí yín. Solomon Báńgbóṣe, ẹ̀kú àbọ̀. Bàbá wa Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, alága ẹgbẹ́ ọmọ Òjèṣà, mo rí yín o. Rólí Abádánsìn, ẹ̀kú àbọ̀. Muyideen Àyànkúnlé ọ̀lọ́wọ́ ọ̀dán, mo rí yín, ẹ ṣé. Ruth Ọládé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o. Adẹ́sọ̀ Láyínká, báwo ni iṣẹ́ wà? Yọ̀mí Ọba, mo rí yín. Elijah Kúmúyì, bóò ni, ẹ̀kú àbọ̀. Fẹ́mi Oyèlẹ́yẹ, Abe Nicholas Adéjùmọ̀, Ọlájídé Àmúwọ̀ Bánkọ́lé, gbogbo yín mo rí, ẹ̀kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lélẹ́yìí láti Dayọ̀ Agboola rédíò TV. Ẹ gbọ́dọ̀ mí ṣe ẹ̀
We some girl we ear from the one of them the fish a run down we body, hey. Natural baby juice and a concentrate. You never know what's up, they love Dr. Gray. One bed, one floor against wall. We sex them out till them call me. I'm the girls, them sugar, that's all. Welcome the king of the dance hall. One bed, one floor against wall. We sex them out till them call me. I'm the girls, them sugar, that's all.
Àwọn ọ̀rọ̀ sẹ́fẹ́ríà
Some me go this off sex, me no go this off eat.
Bóyá jẹ́ gan lẹ́gbọ́n o.
From the watch street.
Ó ní kúrúkúrú pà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 p Olóyè kẹ́ máa gbọ́ bẹ́ẹ̀ lójó máa dún bẹ́ẹ̀, ẹ bá lò bẹ́ẹ̀. Torí aláwọn live kan tó yẹ pé ẹ̀yin kò tí ì gbọ́ rí ó rè.
Ṣẹ́rí pópó, ṣẹ́rí pópó, ìyàwó ìjẹ̀bú gidi ni, òun àwọn bàbá pọ̀ ìyàwó kúrẹ̀.
Bàbá àlùjọ lélẹ́yìí, àlùjọ tó kí bọ́bọ́, àlùjọ tó kí pọ́pọ́pọ́pọ́pọ́pọ́, yes. Awọ ẹkùn, awọ ẹkùn, awọ ẹkùn, gbé lọ júlẹ̀, gbé kúrò mẹ́ẹ̀, awọ ẹkùn ní yèé lẹ́kọ̀ọ́ tádùbúdà júlà. Awọ ẹkùn ẹgbẹ́kùn ẹdánwò ẹdánwò, awọ ẹkùn ẹgbẹ́kùn, awọ ẹkùn wòó. Ọ̀dà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ẹ̀fẹ́ jọ ìwà lónìí o. Kì í dùn ó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Adúpẹ́ ẹ̀yin wáyé pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni. Orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà ní Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀ ń bá bómi ìṣọwọ́ ó bóúnjẹ o, ẹ̀ ń bá bórí ọ̀fẹ́ ó bá dùn àyíṣẹ́ báyìí náà, ara ẹ̀ náà ni. Ẹ lọ tún wo, ẹ lọ tún wá wò lórí àpéjì sí Samis Dayọ̀ Agboola ó de ní Dayọ̀ Agbo Media Diamond ó di méjì, Dayọ̀ Agboola Radio TV ó di mẹ́ta, Bàbá ló ń ta ó di kẹrin. Tó wájú orí Instagram lẹ́yìn wà, ẹ lọ wà ní Dayọ̀ Agbo 2017, tàbí kẹ́ lọ wà lórí ló ń ta bàbá, tàbí lórí Samis Agboola. Lórí YouTube ńkọ́ o, ẹ̀yẹn táàpù Dayọ̀ Agboola, ẹ̀ máa bá wa ń bẹ̀. Lórí radio station wa, Dayọ̀ Agboola Radio TV, ó wà lórí Google Play Store, ẹ lọ download ẹ, ẹ máa gbọ́ 24 hours, ẹ download ẹ sórí fóònù yín, ẹ máa gbọ́ anywhere, anywhere, anywhere. Ẹ dẹ̀ lórí Google, ẹ̀yẹn táàpù Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá wa pàdé gbogbo tá à ń ṣe. Ẹ fẹ́ ṣe alága àdúró ni, alága ànàró, alága àjókòó, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá, ẹ pè wá sórí nọ́mbà tẹ́ ń wò lórí screen yìí. Nọ́mbà tẹ́ ń wò yìí, 443-760-8578 ní o. Ẹ pè wá sí nọ́mbà yẹn. Àwọn náà wọlé náà, ó dẹ̀ bínú. Nọ́mbà yẹn wá bínú, ó lóun fẹ́ wọlé. Ó yá, wọlé. Nọ́mbà tó ń wo orí screen yìí, ẹ pè wá sí. Ẹ fẹ́ ṣe ẹ nídìí MC ni, ẹ pè wá sórí 443-760-8578. Ẹ nídìí live band ni, ẹ pè wá sórí 443-760-8578. Ẹ nídìí decorator ni, ẹ pè wá sórí 443-760-8578. Gbogbo nǹkan tẹ bá nídìí, event planner ni, ẹ pè wá, gbogbo ẹ̀ ní ọ̀nà kan wọ́jà. Òun ló mú babaláwo tó lọ gba GC. Wọ́n ní kí wọ́n fẹ́ fi kọ́ọ̀sì olúwa ṣe, olóhùn ṣe Yorùbá, òun sì tún ṣe àgíríkì. Kí lọ́mọ bí Yorùbá ṣe? Olóhùn fi pọ̀fọ̀. Àgíríkì ńkọ́? Olóhùn fi jẹ́wé. Ẹ bóyá jẹ́ náà nù, ọ̀nà kan wọ́jà, gbogbo ẹ̀ náà là ń ṣe. Ẹ pè wá bóyá ẹ ní èdè ohunkóhun yóò tiẹ̀ jọ mọ́ nǹkan dáadáa dárúkọ, ẹ̀yẹ pè wá, á sọ ọ̀nà ẹ̀ fún yín bẹ́ẹ̀ máa ṣe. Ǹjẹ́ títọ̀ láta máa pàdé ọ̀la mọ́ Friday, ọ̀la ní Saturday, títí dìgbà láti máa pàdé lórí ètò yìí. Aláwọn ètò míì tó máa wọlé àtẹ̀gùn, tó máa wọlé afẹ́fẹ́ láti bí aago 3, aago 4. Ṣùgbọ́n nígbà tẹ́mi àti yóò bá tún pàdé, ojú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Èmi máa wá, ẹ̀yin náà la máa bá lórúkọ Jésù. Ẹ jẹ́ pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kọ́mọ around the up pé ó dàbọ̀ nìkan náà ń bọ̀. Ó máa ró, ó máa ró, ó máa ró
Gẹ́gẹ́dẹ́.
Kó máa ró, kó máa ró, kó máa ró. Agogo ayọ̀ kó máa ró.
Agogo ayọ̀ mi
kó máa ró.
Oró kàngó kàngó,
Oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó,
oró kàngẹ́ kàngẹ́. Ibi gbogbo tí mo bá wà, ó máa ró.
Lórílẹ̀‐èdè Amẹ́ríkà kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró. Àti káàkiri àgbáyé kó máa ró. Oró kàngó kàngó,
Oró kàngẹ́ kàngẹ́.
Oró kàngó kàngó,
Oró kàngẹ́ kàngẹ́.
Oró kàngó kàngó,
Oró kàngẹ́ kàngẹ́.
Àní oró kàngó.